Tẹnitẹni tún ti dé. Mo ṣe bá olódù tó máa rè. Irú ọlọ́dẹ wo ni bàjẹ́ tí wọ́n sọ pé Ògúnládépò mi ò náyà lọ́wọ́? Ìbà ni mo ṣe, ẹ̀jẹ̀ ojú mi ṣe. Gbogbo ẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ máa wí tẹ̀lé mi wípé oko ní ṣàwọ̀ ẹ̀pọ̀n lábẹ́ akọ, ìdọ̀ ní ṣàwọ̀ òbò lábẹ́ ẹ̀kọ́ abo, ọmú ní ṣàwọ̀ wájú láyà obìnrin. Òwò kì í sá fún oko kó máa ráhùn ọmọ. Àkùrà oko ní sá fún òbò. Gbogbo akọ ìdákọ́lẹ̀ kò ní kọlu oko wa.
Àmì o, àmì àṣẹ.
Gbogbo abo òbò wa ò ní dí bí ìdí àdán.
Àmì o, àṣẹ wà.
Ikú oníwà pa, àrùn oníwà sọ lọ́jọ́.
Àmì, àmì àṣẹ.
Nítorí ọ̀wọ́n gógó ni orúkọ à ń pè kú.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀gbọ́n ní rìrì lórúkọ tí à ń pààrùn.
Bá wa.
A kì í morúkọ ikú kíkú ó pa ní, a kì í morúkọ àrùn kárùn ó sọ ní lọ́jọ́.
Òdodo ọ̀rọ̀.
Èèwọ̀ ni òbò kì í jata.
Bẹ́ẹ̀ ni, láíláí.
Ẹnu òbò kì í ran àpótí.
Ó ṣèwọ̀.
Ṣèbí láyé wọn mọ́lẹ̀ ní í ṣe oníbodè lọ́nà ọ̀run.
Dandan ni dandan.
Oṣó ilé ló ń ro kúrò wá tọmọtọmọ. Láyé wọn mọ́lẹ̀, yí wọn mọ́lẹ̀ fún wa o, láyé wọn mọ́lẹ̀. Àjẹ́ òde ló ń ro kúrò wá tẹ̀bí tará. Láyé wọn mọ́lẹ̀, yí wọn mọ́lẹ̀ fún wa o, láyé wọn mọ́lẹ̀. Amọ̀niṣe ni ló ní àmàníṣó lọ́rùn. Láyé wọn mọ́lẹ̀, yí wọn mọ́lẹ̀ fún wa o, láyé wọn mọ́lẹ̀. Ọ̀tá tó farawọ̀ bí ọ̀rẹ́ tó dẹ́ pàkúté sílẹ̀ fún wa o. Láyé wọn mọ́lẹ̀, yí wọn mọ́lẹ̀ fún wa o, láyé wọn mọ́lẹ̀. Sábẹ́ àjùṣe o.